Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé. Orúkọ tèmi ní Fẹ́mi Akínrímisì. Ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television ní ìlú Amẹ́ríkà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi ní wákàtí ọ̀wọ̀ yìí sí gbogbo wa, sí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ó dálé orí ikú Dókítà Fatai Aborode, èyí tí wọ́n pa ní ìlú Ìgàngán ní Ọ̀yọ́. Ẹ kí Olúwa Ọlọ́run Olódùmarè Oòduà kí ó bá wa fi èyí tí í ṣe àwọn apanijayé yìí, kí ó bá wa fi wọ́n lé àwọn agbófinró tiwa lọ́wọ́. Kì í ṣe agbófinró àwọn tí ìjọba Buhari ni mo ní pé kí Ọlọ́run Olódùmarè kó fi àwọn tí wọ́n pa arákùnrin yìí lé lọ́wọ́ o. Àwọn tí wọ́n jẹ́ ọmọ Oòduà tí wọ́n yóò gbẹ̀san nígbà tí wọ́n bá rí àwọn apanijayé yìí, òun ni mo fẹ́ kí Ọlọ́run kó fi wọ́n lé lọ́wọ́, nítorí pé kíni àwa ọmọ Oòduà bí a ṣe láàánú tó, à ń ṣọmọ Ísírẹ́lì tí wọ́n ní pé tán bá gbá yín létí ọ̀tún kẹ́ẹ̀kọ́ tòsì sí wọn. Àwa ti mà nísìnyí wípé ogun ti dé. Ẹ jẹ́ kí n sọ wípé gbogbo ogun tó ń jà wá níkọ̀kọ̀ àtèyí tó ń jà Yorùbá lábẹ́lé, Oòduà gbé wa lékè gbogbo ogun kan má ríbi bá wa láyé jẹ́. Ó dàbẹ́ ni pé ogun tó wọlé tó àwa ọmọ Oòduà ní wákàtí ọ̀wọ̀ yìí, nígbà tá a bá máa ja ogun yìí bí wọ́n ṣe ń jagun látijọ́ la máa ja ogun yìí o, nítorí pé àwọn tá a ní ní ọba ní ìjòyè ní ilẹ̀ Yorùbá, wọn kò ṣe bí ọba, wọn kò ṣe bí ìjòyè mọ́. Wọ́n ti gbẹ̀bọ̀dè, wọ́n sì ń jẹ́ kán pa àwọn tí wọ́n jẹ́ ẹni àfiyangàn ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire. La gbọ́ wípé àwọn Fúlàní, àwọn tí a fojú sí pé àwọn Fúlàní náà ṣe iṣẹ́ ibi yìí, wọ́n jẹ́ kán pa wá, wọ́n jẹ́ kán pa wá ṣeré bí ìgbà tí wọ́n ń pa iná lórí. Tí iná ò bá sì tán lórí, ẹ̀jẹ̀ ò lè tán lè kán. Àsìkò tó nísìnyí wípé gbogbo ẹ̀yin tí wọ́n ń pè ní thugs nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ jáde. Gbogbo Fúlàní pátá tó bá wà ní ìlú àwọn tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ pè ní ìlú tiyín, ẹ lé wọn jáde, ẹ rú wọn jáde bí ìgbà tó jẹ́ pé òkété lẹ fẹ́ pa nínú ihò. Bẹ́ẹ̀ ní ìkẹsẹ̀ ṣẹ́ wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú. Kò sáànú mọ́, ẹ kò sáànú mọ́. Ọ̀rọ̀ wípé àánú ẹ̀rọ wípé ẹ má pànìyàn ò ṣẹlẹ̀. Má ṣe ń pa yín, ẹ̀yin náà ẹ pa wọ́n. Ẹ̀yin náà ẹ jáde jáde, ẹ pa wọ́n. Tọ́lọ́pàá bá dá yín dúró, ẹ pa ọlọ́pàá, ẹ jáde sọlọ́pàá, ẹ bọ́lọ́pàá fà á. Ẹ má gbà. Àsìkò tó, ẹ fi ìrunú hàn. Ṣẹ́rí wípé a ṣì ń protest yẹn, ó sì ń rìn wá ní o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ṣì ń protest, ẹ ń sà, ẹ ń sà, ó sì ń rìn yín ni, kò tí ì gé yín jẹ. Níbo bá gé yín jẹ, ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe nígbà tó bá gé yín jẹ tí ò rìn yín mọ́. Ó ń rìn yín lẹ̀ ríṣẹ́, ó ń rìn yín lẹ̀ rọ́kọ, ó ń rìn yín lẹ̀ rí légbé, ó ń rìn yín lẹ̀ lómi, ó ń rìn yín lẹ̀ ríná, ó ń rìn yín lẹ̀ rọ́nà tó dáa. Àwọn tí ò rìn, wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń fàlàlà. Kò owó epo ò kàn wọ́n o. Owó epo wọn kò kan Fáṣọlá, epo wọn kò kan Arẹ́gbẹ́ṣọlá o. Kò sómi nígboro. Buhari ò bá ẹ mọ̀ nípa ẹ o. You are on your own. Ọ̀yọ́ lẹ́wà o. Gbogbo àwọn tó ń pa yín jayé, nítorí pé nǹkan tó délẹ̀ nísìn, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹni bá létí kí ó gbọ́. Èmi máa sọ tèmi bí mo ṣe ń sọ náà nìyẹn. Tẹ́ ẹ̀ kì í gbà, tẹ́ ẹ̀ bá sì ti gbà, ó kù sọ́wọ́ yín. Ìyà yẹn, wọ́n ní pé oníyà ló máa jẹ léyìí tó jù. Lóòótọ́ ni, ẹ̀yin lẹ́ni ìyà o. Ìyà ti dé bá yín nílẹ̀ Yorùbá. Ìyà yìí ti dé bá yín. Àwa tá a wà lókè òkun, à ń bá yín káàánú ni o. À ń bá yín káàánú ni, à ń bá yín kẹ́dùn ni. Ẹ má múra sí ara yín. Ẹ jẹ́ ká máa pa yín, ká máa pa yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ká máa ẹ kò tí ì kàn mí. Ń wo bá kan tọ́ọ̀nì ẹ, kò sẹ́ni tó máa bá ẹ káàánú because wàá ti kú. Ṣé wọn àìtí ìdọ́dọ̀ tiẹ̀ òun náà ló fi kíyèsí sára irú dókítà tá a pè ní Fatai Abọ́rọ̀dé yìí? Bóyá níjẹni níjàrún sí tá a bá ń sọ ọ́ kò kàn án nísìnyí, ó ti kàn án nísìnyí, ó kàn án gàngàn, ó kan àwọn ẹbí ẹ̀, ó kan àwọn ọmọ ẹ̀, ó kan àwọn ẹ̀gbọ́n, ó kan àwọn ojúlùmọ̀. À ń sọ ń sìn ẹ̀ dìde sọ̀rọ̀ ara yín. Ẹ wo Ìṣàgámù níbẹ̀ yẹn, wọ́n ti sọ ọ́ dìlú Haúsá, wọ́n sọ ọ́ dìlú Fúlàní. Ẹ̀yin Ìjẹ̀bú, kílẹ̀ ń dúró dè? Kílẹ̀ ń wò? Kílẹ̀ ń wò? Àfi tó owó ṣá. Owó iná ló máa pa yín. Ẹ̀yin Ìjẹ̀bú, owó ló tẹ̀ ń wá kiri yẹn ló máa pa yín.
Because níbi tẹ́ ti ń wówó lọ ni Fúlàní ti máa pa gbogbo yín dànù. Ṣé ẹ lẹ́ẹ̀ní gbọ́n ni, ẹ̀ ní jáde ni? Ọba Àwùjalẹ̀, ẹ dìde sọ̀rọ̀ yìí o, ẹ dìde sọ̀rọ̀ yìí rárá. Ẹ má kọ ìdí dídì sí, ẹ má kọ ìdí dídì sí o, ẹ má kọ ìdí dídì sí. Ó kàn yín gbọ̀ngbọ̀n nísìnyí. Ìjẹ̀bú land dọwọ́ yín, Àwùjalẹ̀. Gbogbo àwọn Fúlàní tó wà ń bẹ̀ pátá, tó bá jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ ń sin màlúù, ẹ wá Yorùbá gbé màlúù tẹ́ ń sin, ẹ wá gbé fún ọba Àkárìgbò tìjẹ̀bú Rẹ́mọ, ó kù sọ́wọ́ yín. Ìṣàgámù dọwọ́ yín, Ìjẹ̀bú Òde dọwọ́ yín. Gbogbo ohun tó ń bàjẹ́ ńbẹ̀ tó jẹ́ pé ọwọ́ àwọn Haúsá tó ti wá, ọwọ́ yín ni o. Látọwọ́ yín agbẹ́kọ̀ yín lọ́rùn, torí ńgbà tó gùn yín bá dé, bóyá ẹ̀yin ọba wa gan làwa gangan fúnra wa máa kọ́kọ́ padà nù, nítorí pé ẹ̀ ń gbàbọ̀dè fún wa, ẹ̀ ń gbàbọ̀dè fáwọn ọmọ wa. Kò sójú ṣáájú mọ́ fún yín, kò sáànú. Àwa la fi yín jọba, orí wa lẹ́jọba lé, ohun tá a ní lẹ́jọba lé. Tẹ́ ẹ̀ bá lè bójútó wa, àwa bójútó ra wa o. Àkílódé? Adẹ̀ ń sọ ẹ̀yin ọba, ẹ̀ jáde, ẹ̀ jáde, ẹ̀ jáde. Adé òṣìwò ló wà lórí yín pàápàá? Adé òṣìwò ni? Adé ìyà ló wà lórí yín o. Kò sádé àlàáfíà lára yín mọ́. Irú àwọn ọba ìranù wo lẹ jẹ́? Wọ́n ń jọba lẹ́jọba ni, àbí ẹ̀ wo àwọn táwọn ti jọba ṣáájú yín ni? Ẹ̀rù Buhari ń bà yín, ẹ̀rù gómìnà ń bà yín, ẹ lè sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ ṣàtìmọ́lé? Ọbásanjọ́ ò ṣàtìmọ́lé ni. Ẹ̀ẹ́n, adùn tó wà bẹ́ẹ̀ nìkan lẹ fẹ́ jẹ gẹ́gẹ́ bí ọba. Ó tì o, ìkorò ẹ ti dé. Àwùsá tó wà, ẹ máa jẹ, ẹ máa jẹ ordinarily ni. Kò sí pé ẹ máa fóyin sí. Láti ọjọ́ tí adùn ti wà, ẹ̀yin nìkan lẹ̀ ń jẹ́, ẹ̀yin lẹ́jọba, ẹ̀yin lẹ̀ ń ṣe kábíyèsí. Kábíyí tán ní pé kò sí yẹn, kábíyí ti wà ń sìn o. Á bẹ̀rẹ̀ ikú tó ń pa àwọn ojúgbà wa lọ́wọ́ yín nínú ìlú tẹjọba sí. Àwọn ikú tó ń pa àwọn ojúgbà wa tá a mọ̀ pé láti ọ̀dọ̀ Fúlàní ni, ẹ̀yin lẹ́sìn gbàbọ̀dẹ̀ fáwọn Fúlàní. Ọba tèkó Rílwàní olówó pósí, a mọ̀ pé ò sí nígà mọ́, ara ẹ̀ náà nìyẹn. Ó ṣe máa wẹ́ ìlú Oǹdó, ẹ bá ní pé kò kàn yín o. Mò ń bọ̀ lọ́dọ̀ yín o. Ọmọ bíbí ìlú Oǹdó ni mí o, ọmọ ọlọ́bùn ni mí o, ọmọ ọlọ́bùn ni mí o. Ẹ̀dẹ̀ mọ́ tó lọ́bùn jẹ́ o. Tá a bá jáde sí yín, kò ní dẹrùn o. Tá a bá jáde, kò ní dẹrùn o. À ń sọ fún yín sìn, ṣe ẹ̀sìn sọ pé ẹnìkan tó wà lókè òkun ò lè jọba ní? Nígbà bá jáde sí yín, kò ní dẹrùn o. À ń sọ ń sìn nítorí èmi ò gbóná, mi ò wojú ṣe o. Wọn kú lẹ́ẹ̀mejì. Tó bá jẹ́ tàṣẹ ni ẹgbẹ́ jáde, àwa náà ní. Níṣẹ́ yìí lẹ máa kọ́kọ́ láṣẹ, kì í ṣe yìí kọ́kọ́ lẹ máa kọ́kọ́ lóògùn. Eléyìí tá a bá fún yín náà, ẹ̀yin ọba òun náà lẹ ní. Eléyìí tá a fún yín, ẹ̀ lè ní. Kò sí ní tẹ́ ń jẹ tẹ́lòmíì ò lè jẹ, kò sí ní tẹ́ ń gbé mi tẹ́lòmíì ò lè gbé mi. Àníkẹ́ ẹ gbé mi, ẹ̀ lè gbé mi. Ṣé church lẹ́ ń kú sí? Jésù tẹ́ ń sìn náà kẹ̀dẹ̀ rí, kò dẹ̀ ṣe Christian o. Jésù tẹ́ ń sìn ó ṣe Christian o. Jesus was never a Christian. He never worship in Christianity. He worship in Judaism. Tó ẹ máa tanra yín bẹ̀ o. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ń gbàbọ̀dè fún wa nílẹ̀ Yorùbá, Ògún á pa yín dànù, Ògún á pa yín dànù. Mo sọ, mo tún tún sọ, adé òṣì ló wà lórí yín, adé ìyà ló wà lórí yín. Adé tó wà lórí yín, ẹ ti sọ di tẹ̀tẹ́, ẹ ti sọ di ti ẹ̀rẹ̀, ẹ ti tako sí àlà. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ti tako sálà Yorùbá o. Èpò ti ta sálà yín o. Kẹ̀dẹ̀ sí tó bà wá láyé jẹ́, a máa lé yín lọ ni, a máa lé yín lọ ni. Tábà ní kẹ́ ṣígbá tẹ́ ẹ̀ bá ṣe, àṣì fún yín. Tábà ní kẹ́ ṣígbá tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ní ṣe, wọ́n á ṣíná fún yín. Èwo dẹ̀ ni ẹ gbàbọ̀dè títí, ẹ tún gbàbọ̀dè Hausa, ẹ tún gbàbọ̀dè Fúlàní, ẹ gbàbọ̀dè Mọ́là, àwọn tó jẹ́ pé oògùn dáadáa ni la mọ̀ wọ́n sí ní 1963, 64, 65 ń bí. Oògùn dáadáa ni Fúlàní wá ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n wá ń dẹni tá ń wọ ahéré wa, tá ń wọnú oko wa, tá ń wọ àwọn villages wa, tẹ́ rí nǹkan kan ṣe sí. Ẹ dẹ̀ pera yín lọ́ba, kí lè ba lé lórí náà? Ẹ wo, ikú ogun ló ń pa akíkanjú o, ikú òmùwẹ̀ ló dẹ̀ ń pa òmùwẹ̀. Àwa ò ní pé kíkú má pa wá, àti bọ́kùnrin àti bóbìnrin. Ẹ̀yin lẹ mọ̀ ohun tí ẹ fẹ́ gbàgbé sáyé. Àwa ò mú nǹkan kan wá sáyé, àdẹ sọ pé àwa fẹ́ mú nǹkan kan lọ, ṣùgbọ́n àwa fẹ́ fi ilé ayé sílẹ̀ kó dáa ju báwa ṣe bá lọ. Ẹ̀tẹ́, ìwà ẹ̀tẹ́ ló wà lọ́wọ́ ẹ̀yin ọba tẹ wà nílẹ̀ Yorùbá nísìnyí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ ní àwọn tí mo fi tó ayé létí wípé, wò ó, Aláàfin Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ nìkan ló jọba lé lórí o. Tán bá sọ pé ilẹ̀ Yorùbá, wọ́n ń tàn ẹ́ ni o. Tán bá tàn ẹ́, má tanra ẹ́ o. Ọọ̀ni ìrìṣà, Ọọ̀ni ìrìṣà, ìwọ kọ́ lòrìṣà o.
Òrìṣà mara ẹ̀, a fi ẹ́ ṣe aṣíwájú ni o, a fi ẹ́ ṣe olùbọ ni o. Tó o bá sì lè bọ àwọn òrìṣà yẹn bó ṣe tọ́, bó ṣe yẹ, tó jẹ́ pé kó máa lọ, kẹ́ máa lọ party, kẹ́ máa sọ pé ẹ̀ ń lọ meeting táwọn pè yín sí, kẹ́ máa gbẹ́kùn bọṣọ, tó bá jẹ́ pé ìyẹn lẹ́wà ni, a máa lé yín dànù ní ẹ̀yin ọba wọ̀nyí. Kì í ṣe tá a ṣe rí nílẹ̀ Yorùbá. Ó tó gẹ́ o, ó tó gẹ́ fún yín, ó tó gẹ́. Ẹ̀ níyì má o, ẹ máa lọ tún wá yín ṣe ni, ẹ níyì mọ́. Ah, Dr. Fatai, wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn pàdánù ní gàngán, ẹ dẹ̀ declare war. Ah, ah, ó parí o. Ṣé Jésù náà sọ pé ó parí? Èmi náà ti tún sọ, ó ti parí fún ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá o. Ẹ̀yin gan àti ìjòyè, àtọba àti ìjòyè nílẹ̀ Yorùbá nílùú kọ̀ọ̀kan, kò sí ẹni ìlú kọ̀ọ̀kan tá a rí yọ sẹ́yìn bẹ́ẹ̀, kò sí. Aláké Abẹ́òkúta, ẹ dìde sọ̀rọ̀ yìí o, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ọ̀ràngún Ilé Ìlá, Onípópó Òpópó, Onísàbẹ̀ òsàbẹ̀, Alákẹ́tù of Kétu, Oníṣàgá of Ìṣàgá, gbogbo ẹ̀yin tá a dé wà lórí ẹ̀pá, tá a dé kan òjò kan lọ, ẹ dìde kẹ́ ṣe pàdé, ẹ dìde kẹ́ ká àwọn ọmọ ogun yín dìde. Gbogbo ibi tí Haúsá wà, gbogbo ibi tí Fúlàní wà nínú ilẹ̀ Yorùbá, ẹ lé wọn jáde, ẹ tú wọn jáde gẹ́gẹ́ bí ìgbà tán fi èéfín lé òkété jáde ni o, bí ìgbà tán fi èéfín lé òkété jáde. Ẹ wò ó, a ti wọ ọ̀gbẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ nǹkan tá ń pè ní wèrèpè, ẹ lọ wá síta, ẹ lọ wá síta, ẹ lọ wá wèrèpè síta. Ó níṣẹ́ tó máa ṣe nínú ogun tó wà ńlẹ̀ yìí. Àti wèrèpè, àti aṣọ ẹ̀, àti èso ẹ̀, a nílò ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní wá, ẹ lẹ́ wájọ́. Ẹni bá mọ igi tí wọ́n ń pè ní ṣẹ́rẹ́, ẹ bẹ̀rẹ̀ sí ní wá èso ẹ̀, ẹ lọ wájọ́. Ẹ̀yin tẹ́ ẹ mọ ojú ológbò, ẹ lọ wá èso ẹ̀, ẹ lọ wájọ́. Àwọn nǹkan ayẹta leléyìí, nǹkan ayẹta ni. Wèrèpè á ṣiṣẹ́ tiẹ̀. Sábò là ń gbé kó wèrèpè lọ, à ń wá dáná wèrèpè kan, ẹ wájọ́. Ó tó gẹ́, ó tó gẹ́. Ẹ̀yin tẹ́ ní Ayélála, ẹ gbé Ayélála dìde. A ní fi omi ẹ̀ ṣe, omi Ayélála ní fi ṣe ní Sábò. Ẹni bá kàn lára awúkú ni, ẹni bá kàn lára awúkú. Ẹ mọ ohun tí mò ń sọ. Wọ́n ní ògùn òde ní gbajá, ògùn ọ̀nà àgbà ohun kékeré. Ẹ lọ wájọ, àsìkò tẹ ogun dé. Ẹ̀yin ọmọ Jọmọ Ilá lóńdó, ẹ dìde, ẹ mọ ohun tí bàbá fi ń jagun. Ẹ̀yin ọmọ Àdàjà Kítèwé lóńdó, ẹ dìde, ẹ mọ ohun tí bàbá fi ń jagun. Ẹ̀yin tí ìdílé Kẹ́hìndé, ẹ jáde, ẹ mọ ohun tí bàbá àti lọ́gọ̀ọ́ fi ń bára wọn ṣeré nígbà tá a bá ń ṣàgùn. Ẹ kó síta, ògùn wà. Ẹ má jẹ́ kógun ó jà wá. Ẹni tí ò bá mọ̀ ni ò mọ̀. Ìjà yìí ti dé. Tó bá jẹ́ àwọn ọba tán wà ní àwọn ìlú yìí la máa kọ́kọ́ fi bọrí, ẹ má jẹ́ abojú wẹ̀yìn. Àwọn ọba ò pọ̀ jù wá lọ, àwọn Fúlàní ò pọ̀ jù wá lọ. Ó tó gẹ́, ó tó gẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ etí dídi sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, tó jẹ́ pé ọ̀rọ̀ ti Tinubu nìkan ló ń kàn yín lára, àti Tinubu àti gbogbo àwọn tá ń gbógun tì wá, àwọn nǹkan tá a máa fi bọrí ni wọ́n. Alálẹ̀ Yorùbá á dìde, á gbè wá ń jà. Ṣùgbọ́n kálálẹ̀ ó tó dìde, níbi tẹ́ ẹ bá jáde lẹ máa sọ pé alálẹ̀, ẹ wá ja ìjà yìí, ẹ wá ṣẹ́gun fún wa. Ó tó gẹ́ o. Tọkùnrin àtobìnrin, àjọ máa jagun yìí ni o. Kì í ṣe ohun tó wà lábẹ́ wa la fi ń jagun. Akíkan ojú òun la fi ń jagun. A dẹ̀ máa kan ojú àwọn Fúlàní, pàápàá jùlọ l'Ékòó, pàápàá jùlọ ní Ṣàgámù àti Ìjẹ̀bú Òde. Mo dánu dúró díẹ̀ náà. Ẹ ṣé.